Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ òdòbí. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ó ti dogun o, ó ti di wọ́wọ́wọ́, ó ti di wọ́wọ́wọ́. Ẹ wo, ó ti fi ọ̀gádà gbàgbà, no doubt. US congressman sounds alarm as ISWAP declare all Christian legitimate target. Ó ti di wọ́wọ́wọ́ nítorí àwọn agbésùnmọ̀mí ti declare o. Wọ́n ní àwọn Kristẹni gangan làwọn fẹ́ dojú ìjà kọ. Wọ́n láwọn Kristẹni gangan làwọn fẹ́ bá lọ́rọ̀ báyìí wípé àwọn Kristẹni tó bá kùnà láti darapọ̀ mọ́ wọn, wọ́n ṣetán láti wipe wọn away. Gbogbo wa la jọ mọ̀ pé lẹ́yìn tí ààrẹ Trump ju àdó olóró sí Sokoto, ó fi gbogbo àwọn agbésùnmọ̀mí làkàlàkà tó jẹ́ pé àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ni wọ́n padà lọ sí Adamawa tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ láabi gan, tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn léṣe, tí wọ́n dẹ̀ tún pa àwọn ènìyàn. Ṣé ẹ rí lọ́gán tí fọ́nrán náà jáde ní America congressman ìyẹn Riley Moore, òun náà jáde ló sọ̀rọ̀. Inú fọ́nrán náà ni àwọn ẹgbẹ́ ISWAP tí wọ́n ti ń sọ pé Kristẹni gangan gan làwọn bá lẹ́jọ́. Inú ẹ̀ náà ló ti sọ lọ́gán tí fọ́nrán náà jáde ló kan ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti America congressman ìyẹn Riley Moore. Òun ló wà fà ó tí Riley Moore náà fi wá sọ̀rọ̀. Ó ní ó ti fi hàn gàdá gbangba pé nǹkan táwọn ará bíi ṣe yìí, Kristẹni ni wọ́n fẹ́ dìídì pa. Wọ́n fẹ́ yanjú Kristẹni kúrò lórílẹ̀-èdè Nàìjíríà débi pé wọn ò fẹ́ kí Kristẹni ó jẹyọ rárá rárá. Ẹ fún ìdí èyí, Riley Moore wá sọ̀rọ̀. Ó ní lábẹ́ bó ti wù kó rí, àwọn Kristẹni ò ní forí balẹ̀ fún àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí. Wọ́n yarí o, wọ́n ní Kristẹni ò ní forí balẹ̀, ohun tó bá gbà la máa fi fún un. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn agbésùmọ̀mí tó bá ti jíyàn gbé, tó bá ti rí pé Kristẹni ni ẹ́, dandan dandan wọ́n á ní o darapọ̀ mọ́ ẹ̀sìn wọn pé kí ìwọ náà ó dagbésùmọ̀mí. Ṣùgbọ́n tó bá wá kọ̀ tó ò ṣe, ẹ mọ̀ pé wọ́n máa ná sọ wọ́n di ẹrú, wọ́n máa sọ wọ́n di igbá ìkólẹ̀, wọ́n á sọ wọ́n di ohun tí wọn ò jẹ́ nǹkan kan mọ́. Now wọ́n ti sọ di òótọ́ o. Riley Moore dẹ̀ ti jáde, ó dẹ̀ ti sọ̀rọ̀ lé lórí. Ó ní láyéláyé àwọn ò ní forí balẹ̀ fún àwọn mùsùlùmí tàbí ẹgbẹ́ agbésùmọ̀mí kankan tó fi ẹ̀sìn bojú. Lábẹ́ àkóso ààrẹ orílẹ̀-èdè US Donald Trump, ó ní a ó ṣiṣẹ́ takuntakun. Ṣé mọ̀ pé tí Donald Trump bá sọ̀rọ̀, ó máa ń mú iṣẹ́ ni. Wọ́n ní àwọn yóò ṣiṣẹ́ takuntakun o pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé àwọn dẹ́kun ìwà agbésùmọ̀mí, àwọn gé wọn lulẹ̀ pátápátá. Àwọn á dẹ̀ ṣètò ààbò tó péye fún àwọn Kristẹni. Ṣé rí pé agbésùmọ̀mí ti wọ gàù báyìí? Èmi dẹ̀ mọ̀ pé lẹ́yìn tágbésùmọ̀mí ti wọ gàù yìí, àwọn tó ṣalátìlẹ́yìn fún wọn, Riley Moore ti jẹ́ kó yé wa pé àwọn náà wọ́n ń bọ̀ fún wọn náà lábẹ́ bó ti wù kó rí. Ẹ̀yin wọ́n ń bọ̀ fún wọn o. Bí àpẹẹrẹ Sultan Sokoto, Gumi, ó dàbí pé ẹ máa padà lọ bá US, ẹ máa padà máa bẹ̀bẹ̀ ni o. Ẹ máa padà lọ máa bẹ̀bẹ̀ nítorí pẹ̀lú nǹkan tí ààrẹ Trump tó ní lọ́kàn, ó ṣetán láti kó yín lẹ̀ pátápátá ni. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jàre. Sunday ló sọ̀rọ̀, ó ní díẹ̀díẹ̀ gbogbo wa máa tó máa níbọn. Kí àwọn àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó dé, àwa gan ti fìbọn gbára wa lẹ̀. Sultan Sokoto, Gumi, ẹ ti wá ṣe kọjá àyè yín báyìí o. Ẹ ti lọ ṣe kọjá àyè. Ààrẹ orílẹ̀-èdè US, ẹ má dá wọn sí o. Ẹ ṣeun tó bá tọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun tó bá tọ́. Nítorí.
Ìyàlẹ́nu ni ó máa ń jẹ́ pé àwọn kan sì tún ń dúró, wọ́n tún gbè lẹ́yìn agbésùmọ̀mí, wọ́n tún gbè lẹ́yìn wọn o. Ṣùgbọ́n o, ju gbogbo ẹ̀ lọ, Sultan Sokoto, una mind no go touch ground o. Bẹ́ẹ̀ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní gbogbo Nàìjíríà celebrate US pé wọ́n ràn wá lọ́wọ́ láti kojú àwọn ọ̀dàlẹ̀. Ṣùgbọ́n ààrẹ orílẹ̀-èdè Trump, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Ó ní, "If I say if useless Emir of Sokoto said Saad Abubakar the imbecile don't take time. US will have to bomb all your palace so that the Islam Muslim can do their worst." Hey, wọ́n ní Sokoto, Sultan Sokoto, wọ́n ní ṣe wọn agbára rẹ̀ nítorí àwọn orílẹ̀-èdè US wọn yóò bà gbogbo ẹ̀ jẹ́ ni o. Bẹ́ẹ̀ ni, wọn yóò bà gbogbo ẹ̀ jẹ́. Fún ìdí èyí, bàbá Trump máa báṣẹ́ ẹ̀ lọ. Inú àwọn ènìyàn dùn nítorí pé wọ́n ní kí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kó máa báṣẹ́ rẹ̀ lọ. Ṣé ẹ mọ̀ pé ó ti declare pé Sambisa ló kàn táwọn ń lọ? Inú àwọn èèyàn sì ń dùn, wọ́n ti ń fọkàn sí èsì gidi. Wọ́n ti fọkàn sí èsì gidi o, nítorí wọ́n ti ṣetán láti ba ojú agbésùmọ̀mí jẹ́. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ eléyìí ká tó máa lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé God bless Donald Trump o, God bless America fún wa o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Chukwu. Ẹ gbọ́, wọ́n ní níbo ni Leah Sharibu wà? Ìyẹn ọmọ kékeré Kristẹni tí wọ́n jí gbé pẹ̀lú àwọn Mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ nínú iléèwé wọn ní dormitory wọn o. Àìpẹ́ kò ju bí ọjọ́ mélòó lọ la gbọ́ pé wọ́n fi àwọn Mùsùlùmí lẹ̀, ṣùgbọ́n wọn ò fi ọmọ kékeré náà lẹ̀, wọn ò fi ọmọ ẹ̀ lẹ̀ látàrí pé ó kọ̀ láti convert sí Muslim, ó kọ̀ láti ṣe ẹ̀sìn wọn. Láti bí ọdún 5 sìn ni a ò ti gbọ́ kankan nípa ọmọ yẹn mọ́. Láti gbọ́ kankan nípa ọmọ yẹn mọ́. Ẹ̀yin olóṣèlú Kristẹni, or ká sọ pé ẹ̀yin government officials, kí lẹ rí sọ? Ẹ ò rí nǹkan sọ. Ẹ wo, ààrẹ Trump ṣèdájọ́ ẹ̀ fún wọn. Tó a ò wá ní rí jù báyìí lọ o, nítorí pé a máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá wá láò ní dé, òun máa láò ní dé bá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ̀jọ̀ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution la fi ń kí yín pé ó dàbọ̀.